أدبية أبدية لشيخنا تاج الأدب.
A bá ní ká rìpíìtì gbogbo ohun tá a ṣe lánàá.
Bàbá ní àbá ní kábìrì tí ti gbogbo tá a ṣe lánàá.
Àmọ́jọ́ ti lọ.
Ọjọ́ ti lọ dáadáa.
Ibi tá a bá kéwú dé,
Èyí tá a bá dé pé ibẹ̀ láti gbé eléyìí ní ọmọ wa tẹ̀síwájú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
ibẹ̀ láti gbé lónìí. Gbogbo ohun tí a bá ké ń bẹ̀ náà, Ọlọ́run mọ́sà jẹ́ kí ó ṣe
Ìta bá débẹ̀ náà, tọ́ba fi lu aago fún wa pé
قالوا وقتلهم الأنبياء بغير حق ونقول ذوقوا عذاب الحريق.
wáyé. Làkọ́dí ní pàápàá.
Pàápàá àwọn kan
Wọ́n ń sọ wípé àwa Ọlọ́run tálíkà ni wá.
wípé tálíkà ni wá. Àní kankan.
Ọlọ́run ò pé méjì, ọ̀kan náà ni o.
Ọ̀gá àwọn náà ní bá.
Àmọ́ ó fi kọlifáì ara rẹ̀, ó fi gbéra rẹ̀ tóbi.
Ó ti túbọ̀ pé títóbi náà ni wá fi gbọ́dọ̀ bẹ̀rẹ̀ tóbi pé mo kọjá bẹ́ẹ̀.
Ó fi pé mo
Kọjá bẹ́ẹ̀.
kọjá èmi nìkan. Wọ́n ń sì ń rọ àwa Ọlọ́run lọ́rọ̀.
Wọ́n lọ́wọ́ láwọn làwọn ń rọ àwọn Ọlọ́run lọ́rọ̀.
Ń túmọ̀ sí wípé àwọn làwọn ń pèsè fọ́lọ́run.
Àwọn làwọn ń pèsè fún Ọlọ́run.
Pé Ọlọ́run ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn.
Kọjá àlànà. Kọjá àlànà lórí kẹ̀kẹ́.
Báwọn ò bá ṣe fún un, kò lè jẹ.
Kò lè ṣe kẹ̀kẹ́.
Ọlọ́run ò lágbára àti ṣe nǹkan kan.
Ọ̀làgbà kan kọjá àlàgbà yìí.
وقتلهم الأنبياء بغير حق.
Kò ní parẹ́ tó kọjá wà. Aláì.
Lẹ́yìn ìsọkúsọ rándanràndan tí wọ́n ń sọ yìí,
Lẹ́yìn wíkúwí tí wọ́n wí sọ́lọ́run yìí,
àwọn òjíṣẹ́ Ọlọ́run tá a rán sí àwọn èèyàn, ẹ̀ ń sì tún pa wọ́n.
àwọn òjíṣẹ́ Ọlọ́run ta ni wọ́n á rántí pé wọ́n tọ́ yín sọ́nà ẹ mọ́nù ẹ̀tún pa wọ́n.
بغير حق.
Ẹ̀ ń pa wọ́n láì nídìí.
Kò ní ti kẹ́.
Kò sí nǹkan kan tẹ́
الحريق.
wánàkú lùdúkú àdábàlàhárí. Iná kan ń bẹ,
Iná kan bẹ.
iná eléjòná,
Ilé eléjò.
eléjòná,
Eléjò náà.
iná tí ó ṣe pé tí ń bá ń jò hìhìhì rẹ̀, kódà já ànámọ̀ gan yìí máa bẹ lọ́hùn wípé Ọlọ́run bó bá jẹun yẹ wa.
Tí máa ń jò yìí. Náà wọ́n wọ̀ ó bá jó wọn dé lójọ́ ó tún dé yìí ló ti jó wọn.
Àkọ́kọ́ n tó bí Ọlọ́run nú láàrin yìí ni wípé n tí wọn ò tó wọ́n ń pera wọn.
Ẹni wọn ò tó wọn ń pera wọn.
Wọ́n rí Ọlọ́run ọba fín.
Wọ́n rí Ọlọ́run ọba fín.
Wọ́n rí Ọlọ́run bí ẹni wípé ọ̀lẹ ni.
Wọ́n rí Ọlọ́run bí ọ̀lẹ.
Wọ́n ń wo Ọlọ́run níwò wípé àwọn jùlọ.
Wọ́n ń wo Ọlọ́run níwò.
Lógede pé wọ́n ń tiẹ̀ ń bá yín sọ̀rọ̀ nípa àwa Ọlọ́run tí wọ́n ń tọ́ yín sọ́nà, tí wọ́n ń fọ̀ yín mọ́.
Wọ́n bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Èyí lọ́dẹ̀ èyí ni ọ̀dà. Wọ́n fọ̀ yín mọ́.
Ẹ wá tún rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá.
Ẹ̀tún wá rí wọn bí ọ̀tá.
Ẹ̀ ń sì ń pa wọ́n.
Ẹ wá lẹ́sàn-án wọn ní kọ́kọ́.
Ẹ sì ní ẹ ní nǹkan kan tẹ́ ẹ gbọ́kànlé tẹ́ ẹ fi lè sọ yí pé ìdí pàtàkì tá a fi ṣe.
Kò sí kókó kan tẹ́ ẹ rí dìmú pé ètò wọn ṣe dáa fi pa wọ́n rèé.
Inú náà àríkì.
وأن الله ليس بظلام للعبيد.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Ẹ má yà yà yín lẹ́nu.
Ṣẹ̀rí sálíkà yìí ń tọ́ka sí wípé iná tá a ní a fi jẹ wọ́n ń yà yìí,
Tálíkà yìí. Iná tá a láti jẹ wọ́n yà yìí.
iná àríkì yìí, ẹ̀yin lẹ fọwọ́ ara yín wá o.
Èrè làríkì yìí. Ẹ̀yin lè fọwọ́ ara yín wá.
Ìlẹ̀ àbí.
وأن الله ليس بظلام للعبيد. وأن الله ليس بظلام للعبيد.
Dájúdájú Ọlọ́run ọba kì í ṣọba alábòsí.
Ọlọ́run ọba ò ní ṣe àbòsí bẹ́ẹ̀rù kankan bó ṣe wúlò mọ́.
Ẹ ti ṣàbòsí fúnra yín.
Ẹ ṣàbòsí fúnra yín.
Nítorí wípé ááyà yìí téèyàn bá tún wò ní ọ̀nà míì, ń tọ́ka sí mọ́nà àmìlà salihan falinafsi.
Àyà yìí. Tí ọba tó wò lọ́nà míì.
من عمل صالحا فلنفسه
Nígbà tí wọ́n kọjá mẹ́nà síra o.
ومن أساء فعليها.
Gbogbo àwọn àti ìbẹ̀ náà Al-Qur'ani.
Nítorí tiwa lọ́lọ́run fi ṣe.
Nítorí wa lọ́lọ́run fi ṣe.
Ọ̀rọ̀ tí Ọlọ́run sì ń sọ ń bẹ̀,
Ọ̀rọ̀ tọ́lọ́run sọ níbẹ̀.
ibi tí ń tọ́ka sínú.
Ibi tí ń tọ́ka sínú.
Bó o bá ṣe dáadáa fórí ara rẹ̀, Bó o sì ṣe kejì fún rẹ̀ ni.
Bá a bá ṣe dáadáa fún ẹ ní fún ẹ. Bá a ṣe àbúrú náà fún ẹ. Ọba mẹ́.
Ìwọ ló fa wàhálà tó o bá rí wàhálà.
Bá a bá ní wàhálà wọn lọ fa wàhálà lẹ́sẹ̀.
Tíra tó ṣe kò tún sí tíra míì tí ó tún wáyé lẹ́yìn Al-Qur'an.
Kò sí tíra míì mọ́ lẹ́yìn Al-Qur'an.
Àwọn kan wọ́n ń sọ tẹ́lẹ̀ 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 rí.
Àwọn kan Wọ́n ń sọ tẹ́lẹ̀ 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 rí.
Wọ́n ní tíra míì tó ń bẹ.
Ẹni tíra míì tó ń bẹ.
Ìní elaborate lórí, ìní sọ̀rọ̀ púpọ̀ lórí.
Bàbá làwọn oníṣòwò púpọ̀ lórí ẹ̀.
Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé tíra tí wọ́n ń wí.
Bàbá lẹ́yìn táwọn fẹ́ mọ̀ pé tíra tí wọ́n ń wí ni pé.
Àdáhùn pé n tẹ́ ń sọ nípa mi.
Ìtẹ́ ń sọ nípa mi.
Ẹ má Ànábì Ìsá kọ́ ní ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Ẹ má fọ nítorí àwọn ńlá káyè wọn ó ti ronú lọ sọ́dọ̀ Ànábì Ìsá. Òun kọ́.
Òun kọ́.
Àwọn míì tún dìde.
Àwọn míì tún dìde.
Táwọn náà ń kígbe wípé tí wọ́n lọ́nà.
Wípé táwọn lọ́nà.
Àmọ́ ńgbà tí gbogbo mùsùlùmí ayé takò wọ́n.
Àmọ́ ńgbà tí gbogbo ẹ̀yìn Ọlọ́run lọ́mọ jáde sínú wọn lẹ́lẹ́.
Alladhina qalu inna Allaha a'ida ilayna alla
الذين قالوا إن الله عهد إلينا ألا نؤمن لرسول حتى الذي قلتم فلم قتلتموهم إن كنتم صادقين.
Allahu akbar.
Allahu akbar.
Àwọn méjì
Àwọn méjì
láti sọ tó mú Ọlọ́run bínú.
Láti sọ Ọlọ́run ọba.
Ó ti pa wá láṣẹ.
Ó ti pa wá láṣẹ.
Alla nu'mina
ألا نؤمن لرسول.
Pé ká má tẹ̀lé ànábì kankan.
Ká má tẹ̀lé ànábì kan, jíṣẹ́ kan kò sí.
Ká má gbà fún òjíṣẹ́ kankan.
Ká má gbà fún òjíṣẹ́ kan.
حتى يأتينا بقربان.
Ìdí wọ́n ní bá àti bí ọ̀rọ̀ yìí ni pé.
Ànábì Musa.
Ànábì Musa alayhi salatu wa salam, ànábì olóko.
Àwọn gèfèrí ìjọ́un ọmọ Israel.
Àwọn kèfèrí ìjọ ọmọ Israel.
Ọ̀kan nínú wọn.
Ọ̀kan nínú wọn.
Tó ṣe pàtàkì.
Tó ṣe pàtàkì.
Tí wọ́n sì nífẹ̀ẹ́ sí.
Tí wọ́n nífẹ̀ẹ́ sí.
Wọ́n pa.
Wọ́n pa.
Wọ́n wá ń wá ẹni ó pa. Ànábì Musa.
Ànábì Musa.
Alayhi salatu wa
Ó wá júwe ẹran màálùú kan.
Ó wá júwe ẹran màálùú kan.
Èyí tó ṣe pé irú rẹ̀ ò sí mọ́.
Èyí tó ṣe pé irú rẹ̀ ò sí mọ́.
Tá a bá wọnú Al-Qur'an.
Tá a bá wọnú Al-Qur'an.
A rí.
A rí.
Kò sírú béèrè tó ò béèrè. Gbogbo ara rẹ̀ èyàn ó rò pé góòlù ni.
Èyàn ó rò pé góòlù ní gbogbo ara ẹ̀.
Ẹyọ kan náà sí.
Ẹyọ kan náà sí. Ògbé méjì.
Kún ó lọ wá.
Wọ́n lọ wá kan.
Ẹni tó ní màálù yìí.
Ẹni tó ní màálù yìí.
Ó fi ilẹ̀ lógún.
Ó fi ilẹ̀ lógún.
Fáwọn ọmọ rẹ̀.
Fáwọn ọmọ rẹ̀ ní.
Ìtàn pọ̀ ń bẹ.
Ìtàn pọ̀ ń bẹ bàbá. Ó kẹnu.
Lẹ́nu kan.
Lẹ́nu kan sá.
Wọ́n pe ànábì màmá dá màálù yìí sí.
Ọlọ́run máa dá màálù náà sí ni.
Nítorí wípé ó fẹ́ fi sẹ̀san fún àáfà ńláńlá ẹni Ọlọ́run tó ní.
Ẹni Ọlọ́run ńláńlá ni wọ́n kà ní.
Ìyá ọmọ yìí.
Ìyá ọmọ yìí.
Gẹ́gẹ́ bí wáàsí ti lọ.
Gẹ́gẹ́ bí wáàsí ti lọ.
Tàfsírì ó yàtọ̀ sí wáàsí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àmọ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa jálù.
Bẹ́ẹ̀ ni.
Ẹran yìí tí wọ́n bá ti wá pa tán.
Wọ́n bá ti pa tán.
Ẹran yìí yóò sọ ẹni ó pa ọkùnrin tí wọ́n wá yìí.
Ẹran náà sọ ní
Ẹran ọ̀hún mo gé kúrú ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹran ọ̀hún ni wọ́n ń rì fáà sí.
Ẹran ọ̀hún wọ́n rì fáà sí.
Nígbà tó tírù ẹ̀ ti lè ṣẹlẹ̀.
Nígbà tírù ẹ̀.
Kó mú báàsì kan wá nínú ẹran yìí. Ẹni tó bá fẹ́ ànábì tó bá fẹ́ àgbà ń gbọ́ kóun náà múlù bá sí ẹran yìí kan wá. Ẹran yìí tó bá mú wá, A rí i pé iná ti jẹ́. Bóyá ibẹ̀ ni a ti gbọ́ngbọ́n wípé bá a bá pa ẹran, ẹran iléyá, instead tá a fi bó àwọn iṣẹ́ sì mọ̀ pé irú ẹran yìí iná ti jẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni, iná ti jẹ́ bẹ́ẹ̀, ẹran tá a sún.
Ẹran tá a sun.
Iná jẹ jẹ bẹ́ẹ̀ tó kéèyàn tó jẹ.
قل قد جاءكم رسل من قبلي بالبينات.
Ọlọ́run ní ń sọ̀rọ̀ báyìí fànàbí.
Ọlọ́run sọ̀rọ̀ báyìí fún àmì Muhammad.
Ó ní kú ṣáájú mi
Ṣáájú mi.
bìlìbáyé náà tì pẹ̀lú àlàyé tó kún rẹ́rẹ́.
Ọwọ́ ṣàlàyé tí ọ̀sẹ̀ kù kẹ́kẹ́ láì ṣàlàyé lé.
Kì í ṣe pé tọ̀rọ̀ tẹran yìí nìkan ni o, tẹran yìí kún báyìí náà ti àwọn àlàyé lóríṣiríṣi.
Àwọn àlàyé lóríṣiríṣi.
Èyí tó tún wá kún ni wípé èyí sẹ́yìn náà ń tún sọ yìí
Èyí tẹ̀
ń bẹnu ẹ̀.
ń bẹ nú ẹ̀.
Ẹran àsun tẹ̀ ń wí
Ẹran tó tẹ̀ ń wí yìí
ń bẹnu ẹ̀.
ń bẹ nú ẹ̀.
Kí ló dé?
Kí ló dé?
Fálìmọ́ kàtàlùtùmùhùn.
فلم قتلتموهم إن كنتم صادقين.
La ilaha illallah. Ẹ̀ pa wọn.
Kí ni audacity yìí tó mú yín tẹ̀ ń fi pa wọ́n? Kí ni main reason?
Kí ni lọ́fà kẹ̀kẹ́ tẹ̀ fi pa wọn?
Kí ni objective? Kí ni tí ọkàn yín rò tẹ̀ ń fi pa yín, tẹ̀ ń fi pa wọ́n? In kuntum sadiqin, tẹ̀yin bá jẹ́ olóòótọ́, tẹ́ ẹ sì rídìí òótọ́, ẹ rí nǹkan kan gbẹ́sẹ̀ lé.
Ẹ̀rí tí o sọ. Ẹ rí ìdí pàtàkì ká mú wa.
Fa nǹkan
والكتاب المنير. فإن كذبوك
tí wọ́n bá pe ìwọ ànábì lópùrọ́,
Wọ́n wá bí ọlọ́kùnrọ̀.
فقد كذب رسل من قبلك.
má jẹ́ ó bọ́ ológìgì jù rẹ̀.
Àwọn òjíṣẹ́ tó ti wáyé ṣáájú rẹ̀.
Wọ́n pè wọ́n lópùrọ́, mọ́ sì bara jẹ́, má jẹ́ ó bọ́ ọlọ́kàn jẹ́.
Wọ́n pè wọ́n lókùrọ̀. Wọ́n bà á jẹ́ lójú ọgbọ́n lọ́kàn jẹ́.
Ìwọ nìkan kọ́, kò sẹ́ni tá a ránṣẹ́ tí wọ́n wá gbà fún pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ìwọ nìkan kọ́ àpò ní. Bàtẹ́ni aránṣẹ́. Àwọn àgbàgbọ́ bẹ́ẹ̀. Ọlọ́jọ́ sọ dáadáa.
Wọ́n gbà. Ẹ wo Ànábì Yunus
Ọba àlẹ́ Yúnúsà.
alayhi salatu wassalam.
Alẹ́ ìsọ̀lá wọ́n. Ọjọ́ wọn yà yá ó yà ní wọn.
Ọlọ́run sì sàlìkáwà ní kó wọ́n jẹ wọ́n yà,
Ọlọ́run ti sàbíkáwà sí pé wọ́n jẹ̀yà.
àmọ́ kò dúró de àsìkò tọlọ́run.
Òdó dàbí kọ́ Ọlọ́run ẹni kó tó ọmọ rí di.
Iṣẹ́ Ọlọ́run àwa mọ́rìndì ni.
Ilé Ọlọ́run àwọn ọmọ rí di.
Omi ni Ọlọ́run lóun ó fi bá wọn jà.
Omi Ọlọ́run lọ́wọ́ fi bá àjọ Yúnúsà jà.
Ìsìn tí ń rí Ọlọ́run ó parẹ́ yìí.
Àwọn tó ní kọ́ Ọlọ́run ọba ayé yìí.
Nígbà ó ti kúrò láàrin wọn, gbogbo wọn gbà fọlọ́run.
Ń gbòdì kó láàrin wọn. Gbogbo wọn gbà fọlọ́run.
Ọlọ́run wá fi wọ́n lẹ̀.
Ọlọ́run wá fi wọ́n lẹ̀.
Ó kónú ọkọ̀ tọkọ̀ ń lọ tọkọ̀ dójú agbami
Ẹni tọkọ sí àárín àdá.
lórí òkun alágbálúgbú.
Ee àgbà tó ti fi afárá tì lọ́sọ̀ lọ́sì.
Ọkọ̀ ń bá ń mì sọ́tún, ọkọ̀ ń mì sósì, ń mì sọ́tún, bá jù sínú omi gbọ́.
Ọkọ̀ ń mèsì jọ ń mèsì lọ́sì. Ń mèsì lọ́sì. Wọ́n sọ́dọ̀.
Ìtàn tún lọ lórí ẹ̀.
Ìdájọ́ àkàrà tó tó kéde ẹja.
Ṣùgbọ́n kí lọ́lọ́run wá padà ṣe?
Kí lọ́lọ́run padà wá ṣe?
Kí lànàbì Yúnúsà ṣe?
Kí ló ṣe?
Tí ò bá sí ní tó ṣe ni àbáyọkùnú àwọn ànábì ọ̀run.
Tí ọba ní tó ṣe ní. Bàbá kò ní àwọn ànẹ́bí Ọlọ́run.
فنادى في الظلمات.
Ṣàngó
Ìjọ tí oníṣàgó
tí ń bá ń ṣe, tí ń bá ń mú un jẹ,
tí ń bá ń ṣe tí mú jẹ.
ẹ tì í sínú omi.
Ẹ ti sínú omi.
Tó bá dénú omi, kò ní pe ẹlòmíì, Ọlọ́run ni ó pè.
Bàbá nínú omi. Kò ní pe ẹlòmíì. Láàrin arábí ó dùn létí rẹ̀ tí ọ̀dà.
Yóò pe àbújọ náà.
Yóò pe Àbú.
So lóòní pàbú ni ó pè ńjọ náà.
Yóò pe Àbú.
Ọlọ́run ò sì kúrò lẹ́yìn.
Ọlọ́run sì kú rẹ̀
فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
Wọ́n sáfọ̀ kan ètò ọkọ̀ ojú balẹ̀.
كنت
Ọ̀rọ̀ ìdáríjì.
Ọlọ́run ọba ló fi sí i lẹ́nu.
Ọlọ́run ló fi sí lẹ́nu nígbà tí ọ̀fẹ́ ṣèké.
Kò sí làákàyè mọ́.
Ìdílé àkáyì náà.
Àmọ́ Ọlọ́run sọ pé lẹ́yìn mi àfi mi náà. Tọrọ dáríjì, tọrọ kí n feríjì ọ, kémi náà sì sáyẹ̀nsì.
Ọ̀rọ̀ àdáríjì ìdáríjì oníṣẹ́nu. Ọmọ yóò sọ́jọ́ sọ́dọ̀ rẹ̀.
Kí ló sì ṣe?
Kí ló sì ṣe?
Àmọ́ Ọlọ́run nígbà tó ti lè sọ pé la ilaha illa anta, la ilaha illa anta, kò sí ọba kan bí ẹ bá ṣe wọ Ọlọ́run.
Olúwa. Ìlà àǹtà. Ọ̀sọ́bà kan. Ṣé ṣe wọ ó ti ṣe ní.
Inni kuntu mina zalimin.
سبحانك إني كنت من الظالمين.
Allahu Akbar.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí,
Èmi tí mi ń sọ èmi ní
mo mọ̀ jẹ́ kan nínú àwọn alábòsí.
Nínú àwọn alábòsí mo wà lọ́rọ́ fi yíwọ́ o.
Dákun Ọlọ́run, ṣe àmójúkúrò fún mi, yááfì mi.
Lọ́wọ́. Ojúkò fún mi o. Yáàbí mi, ọgbọ́n mi lọ́dà bọ̀ yìí.
Ọlọ́run sì gbọ́ yìí pé ó gbọ́rọ̀ tiẹ̀ náà.
Ọlọ́run sì gbọ́. Ọgbọ́n o.
Ọlọ́run ní kí ẹja tó gbẹ́ja tó gbẹ́ja tó tún gbẹ́ja débi méje tí wọ́n fi ń mìíràn wọn kó jẹ́ fáwọn èèyàn ẹ̀.
Méjì.
Ọlọ́run ní padà lọ bá wọn.
Padà èyí jíṣẹ́ àwọn aláwọ̀
Lọ jíṣẹ́, má kánjú jù wá lọ.
Wọ́n pẹ̀lú jù wá lọ.
Àwa ní mà ju tí wọ́n ò mọ̀ lọ.
Àmọ̀lẹ́kùn dánù.
Àṣé bá a bá ní sùúrù, á jẹran tó jẹrin lọ.
Bàbá ní sùúrù. Á jẹ́ tó di ẹni lọ ní oṣù ọ̀sẹ̀ kù.
Gbogbo wa yìí,
Gbogbo wa yìí.
à ń tá a lè fi lólé ayé tá a fi gbádùn.
Nígbà ìlú ayé wa tá ìgbádùn.
Òun ni sùúrù.
Sùúrù ní bàbá ọlọ́mọdé òní òbéèrè rẹ̀.
فإن كذبوك فقد كذب رسل من قبلك جاءوا بالبينات.
Àwọn ti ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kì í ṣe tuntun.
Wọ́n ti ṣàlàyé ẹ̀ fún wọn kéde tútù. Tuntun kọ́.
Wàzúbùrì.
والزبر والكتاب المنير. والزبر والكتاب المنير.
Wọ́n sì tú àwọn tírà fún yín. Wálé kìtàmà àwọn tírà àkọ́kọ́ náà nínú àwọn tírà tọ́lọ́run ṣe kánrin fáwọn ànábì àwọn nù.
Àkọ́kọ́ Tíra kọ́.
Àmì ẹlẹ́ẹ̀kejì yìí, wálé kìtàbìl munir àti tírà onímọ̀lẹ̀.
Ẹlẹ́ẹ̀kejì yìí. Tíra onímọ̀lẹ̀.
Èwo wá ní tírà onímọ̀lẹ̀? Òun náà l'Al-Qur'an.
Kùránì ni tí ò sí rọ́nà, tí ò sí yí, kò sí yí padà, kò sí fi kún, kò sí dínkù.
Tọ́ ló ń bẹ̀ wọ́n ẹnu tí mo fẹ́ lónìí.
كل نفس ذائقة الموت.
Ẹ dákun nítorí Ọlọ́run, mo bí àwa jàmá, ta lẹni tí ò ní kú?
Bàbá ń darí òdúdú náwó kájà tó ń kà rẹ̀.
Ẹ̀mí rẹ tó ní ṣèwọ ló ní?
Ẹ̀mí rẹ̀ ló wọ lórí.
In tó fà ń gbé ọ ṣe
Níjọ́ ṣe
tí gbogbo ẹ fi rọrùn, ẹ̀mí yìí ni.
lórí rọrùn. Ẹ̀mí ni ó.
Ìjọ́ tẹ̀mí yìí bá ti kú ò lára, ó ti parí iṣẹ́ nù.
Ìjọba bá ti kúrò lára. Ó ti parí o.
كل نفس ذائقة الموت.
Ó tó fi fó òfìfó.
كل نفس ذائقة الموت.
Mo wá fún gbogbo àwa jàmá ní abájẹ sàrì tán, tá a tún fẹ́ forun díẹ̀ wá.
Láti ìrìnàjò ìta lẹ́kọ̀ọ́ díẹ̀ rájú.
Ẹ béèrè lọ́dọ̀, ẹ béèrè pé ta lọ́lọ́run fi ilẹ̀ tí ò kú? Ẹni tí ò kú,
Ẹni tí ò kú, tó nílẹ̀ tí ò kú, tí ò kú, ta ló lọ?
tí ò kú, tí ń sì ń bẹ láyé dìsìn, kí ló sì fà á tí ń fi ń bẹ?
Títí ń bẹ láyé ìsìn. Tí lọ́fà tí fi bẹ.
Tó bá dé lọ́la, á béèrè lọ́wọ́ ara wa.
Tó bá di lọ́la, ara béèrè lọ́ra àmọ́ béèrè lọ́ra yín.
Ara yín, ta ló bọ́ lọ́wọ́ ọkú
Alọ́bọ́lọ́wọ́ kú.
lẹ́yìn Ọlọ́run tí ò ní kú?
Lẹ́yìn Ọlọ́run nìkan, gbogbo ẹni bá wáyé àtijọ́ gbà náà ni.
Gbogbo ohun tó dá ní ó parẹ́, àfo òun nìkan.
Gbogbo Ọlọ́run bá dá lẹ́wọ́ Ọlọ́run nìkan.
Òun nìkan ni.
Òun nìkan yóò kú.
Òun lọ́ba tí í ṣe gbogbo nǹkan. Tó bá di lọ́la, ká pọ̀ jù báyìí.
Bá dọ̀la.